Ọmọ Yorùbá, a kú oríire o. Bàbá Tinubu ti gbọ̀nà àrà yọ sí wa nílẹ̀ Yorùbá. Mo kí yín nílé lóko náà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé àwọn àgbààgbà, àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá pẹ̀lú bàbá olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n mà ti jọ ṣèpàdé o? Bẹ́ẹ̀ ni, wọ́n ṣèpàdé lórí gbogbo bí àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ń fẹ̀mí wa ṣòfò. Bẹ́ẹ̀ àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n kó pàdé náà lọ sí ọ̀dọ̀ ààrẹ bàbá Tinubu o, láti fi lè sọ ẹ̀ẹ́dùn ọkàn àwa ọmọ Yorùbá. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín wípé bàbá Tinubu ti padà gbé ìgbésẹ̀ akọ, ìgbésẹ̀ tá a ti ń retí kí bàbá Tinubu gbé látijọ́ yìí. Bàbá Tinubu ti gbé. Kódà bàbá Tinubu ti tọwọ́ bọ̀wé. Bàbá Tinubu ti tọwọ́ bọ̀wé wípé ẹ wá, ẹ̀yin Fúlàní, kò ní sí nǹkan tó ń jẹ́ Sharia law nílẹ̀ Yorùbá. Kò sí ní gbogbo ọ̀nà tẹ́ ẹ lè lò. Bàbá Tinubu ti sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Sharia law nílẹ̀ Yorùbá o. Kódà bàbá ti tọwọ́ bọ̀wé lórí ẹ̀. Ìyẹn ní kọ́kọ́ o. Now, tẹ́ ẹ bá gbàgbé, iṣẹ́ mọ̀ pé Sharia ló fún àwọn Fúlàní lágbára lórí wa. Nísìnyí, mo láyọ̀ láti sọ fún yín pé bàbá Tinubu ti yọ, bàbá Tinubu ti yọ pátápátápátá, débi wípé bàbá Tinubu ti jẹ́ kó yé àwọn Fúlàní pé wọn ò lè rọ́nà nílẹ̀ Yorùbá mọ́ o. Mo kẹ̀dẹ̀ láyọ̀ láti sọ fún yín o, gbogbo ọmọ Yorùbá, wípé ọwọ́ ti tẹ ẹni tí ó ń ṣe ìkà, ẹni tó mú àwọn ọmọ Yorùbá lé àwọn Fúlàní lọ́wọ́. Ìyẹn ẹni tí ó ń ṣe illegal irinṣẹ́ bí ìbọn, tó ń kó àwọn irinṣẹ́ fún àwọn Fúlàní, àwọn agbésùnmọ̀mí tí wọ́n fi lè wá kógun jà wá ńlẹ̀ wa. Ọwọ́ ti tẹ̀ o, ọwọ́ ti tẹ ẹni náà báyìí báyìí. Bẹ́ẹ̀ bàbá Tinubu ti fòǹtẹ̀ lù báyìí o, débi pé wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n ti lọ́ọ́ palẹ̀ rẹ̀ mọ́ kíá. Now, bàbá wọlé Sunday Igboho ṣá, wọ́n ṣèpàdé, wọ́n ṣe ìpàdé o pẹ̀lú àwọn ọba, pẹ̀lú àwọn lọ́balọ́ba, pẹ̀lú àwọn àgbààgbà ìlú. Nísìnyí, àbọ̀dé ìpàdé náà ló ti mú sí ayọ̀ jáde báyìí báyìí. A fi àsìkò yìí mọ rírì tí àwọn ọba wa ṣe fún wa pẹ̀lú bàbá wa olóyè Sunday Igboho, ìyẹn bàbá wa Olúbàdàn, ìyẹn ọba Abdulrasheed Ládọjà Gbadéwọ̀lú. Bẹ́ẹ̀ a tún kí bàbá wa Onírìṣà Oyè, bẹ́ẹ̀ ni bàbá wa Adéyẹyè Ògúnwùsì, akínyìn o, kádé pẹ́ lórí. Bákan náà, a máa fàsìkò yìí náà kí bàbá wa olóyè Sunday Igboho, nítorí ọ̀rọ̀ Yorùbá ló jẹ wọ́n lógún. Ìgbésẹ̀ náà ni wọ́n ń gbé láti ìgbà tó ti dé, wọn ò fọjọ́ kan sinmi. Eré bí ọmọ Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú, òun ló wà ní ẹsẹ̀ bàbá wa olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ mo tún ní kí n fàsìkò yìí mú ìròyìn ayọ̀ gidi mìíràn wá. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Tinubu ti ń gbìyànjú láti tún constitution Nàìjíríà ṣe, ìyẹn 1999 constitution, débi wípé bàbá Tinubu kò ṣe pé wọ́n fẹ́ amend 1999 constitution nìkan o, wọ́n tún fẹ́ gba ẹ̀tọ́ wa fún wa padà lára àwọn ẹ̀tọ́ wa tó ti lọ, tó ti bọ́ sí ọwọ́ àwọn Fúlàní. Òun ni bàbá wa Tinubu tún ti gbà fún wa. Now, mo láyọ̀ láti sọ fún yín pé ilẹ̀ Kwara, tẹ́ ẹ bá wò dáadáa, àwọn Fúlàní ló dominate ibẹ̀. Àwọn ilẹ̀ Fúlàní ló ń kà kún, ilẹ̀ àwọn Haúsá ló ń kà kún. Ṣùgbọ́n nísìnyí, mo láyọ̀ láti sọ fún yín pé ó ti di ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tá a bá fẹ́ sọ ilẹ̀ Yorùbá ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà ìwáṣẹ̀, káwọn Fúlàní wọ̀nyí tó lọ gbọ́ àyínnìke fi gbà lọ́wọ́ wa. Ṣùgbọ́n nísìnyí o, àdúpẹ́, bàbá Tinubu wọ́n ti gbẹ̀tọ́ wa padà fún wa. Ṣe rí nígbà táwọn àgbààgbà Fúlàní rí i pé bàbá Tinubu ti ń gbìyànjú láti fa Kwara padà sílẹ̀ Yorùbá, ìdí ẹ̀ rèé tó fi jẹ́ wípé wọ́n fi ń ṣọṣẹ́ gidi nílẹ̀ Kwara, tó fi jẹ́ pé lẹ́nìí agbésùmọ̀mí, lẹ́nìí agbésùmọ̀mí, lọ́la nílẹ̀ Kwara, nítorí wọ́n ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn Miyetti Allah.
Láti lè máa kógun jà wá nílẹ̀ Yorùbá, kí wọ́n lè lé àwọn èèyàn, kó lè fi ìbẹ̀rù kí wọ́n fi lé àwọn èèyàn kúrò lórílẹ̀ wa. Allegedly, èmi kọ́ ni mo sọ ọ́, lára àwọn Fúlàní wọn tí wọ́n jọ ń gbìmọ̀ ẹ̀, òun náà ló padà láhùn débi wípé ó sọ àwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé. Ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, gbogbo wa la kọ̀ rí pé Buhari wá sórí ipò ààrẹ. Ó nídìí wọ́n mọ̀ọ́mọ̀ plant Buhari síbẹ̀ ni, nítorí ńgbà táwọn Fúlàní tí wọ́n rí wípé àwọn fẹ́ gba ilẹ̀ Kwara lákọ̀ọ́kọ́, òun ló ṣe lọ bá bàbá Ọbásanjọ́, tó fi jẹ́ wípé Buhari náà wọ́n fi fà á lọ́wọ́ ní pẹ́tẹ́ pé ó yá, wá lọ di ààrẹ. Wọ́n ti wá kí Buhari lọ pé lọ́gán tó bá ṣe ń dàrẹ́ o, ó gbọ́dọ̀ máa ṣe nǹkan tó máa favour àwọn Fúlàní. Kódà kí Fúlàní máa pa lógúnlógún, kó máa pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, kò gbọ́dọ̀ yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Bẹ́ẹ̀ Buhari padà múlẹ̀rí ẹ̀ṣẹ̀ o, torí ńgbà tó padà di ààrẹ, gbogbo ọ̀nà ló fi dáàbò bo àwọn Fúlàní, tí ó fi jẹ́ pé kò sí kankan tó ń ṣe wọ́n. Ìyá ẹ̀ ní ràbàràbà yẹn sì wà nílẹ̀ Nàìjíríà títí di wákàtí òní. Náà ó ti wá kan àwa Yorùbá náà. Bàbá Tinubu náà wá wò pé Buhari ti ṣe tiẹ̀, àwọn ló kàn. Bàbá Tinubu wá ń dìde fún wa nílẹ̀ Yorùbá níbi pé wọ́n wá ń gba ẹ̀tọ́ wa fún wa. Ó wá ń dùn wọ́n, ó wá ń ká wọn lára, inú wa ń bí wọn. Ṣe ló ń ṣe wọ́n bíi pé kí wọ́n ti yọ bàbá Tinubu kúrò lórí oyè. Bẹ́ẹ̀ ibi tí àwọn Fúlàní ti kọ́kọ́ ní pé wọ́n níṣòro pẹ̀lú bàbá Tinubu kò ju ìgbà tí bàbá Tinubu bẹ̀rẹ̀ sí ní yarí mọ́ ọ lọ́wọ́ tí ò gbọ́ tiwọn mọ́. Bí ẹ bá gbàgbé ṣẹ́rí, tó bá fẹ́ wọlé sínú aviation tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ ní ọwọ́ sọ̀tánì nínú. Kò sí nǹkan tó fẹ́ ṣe, bóyá position ńlá kan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tó o bá fẹ́ dì í mú, sọ̀tánì gbọ́dọ̀ rí pé òun ò buwọ́lù ú. Torí bí sọ̀tánì ò bá buwọ́lù, o kò ń yín àgbàdo sẹ́yìn gbá ni. Lẹ́yìn náà, àwọn àgbààgbà Fúlàní kankan kankan yìí, wọ́n á buwọ́lù ú. Bẹ́ẹ̀ Emir àti ìlú Kánò náà, òun náà máa buwọ́lù ú kí ìgbésẹ̀ tó lè jáde. Bẹ́ẹ̀ tó o bá fẹ́ rán ọmọ lọ sí yunifásitì tó jẹ́ ilẹ̀ Haúsá ló wà, àfi kí ọmọ yẹn kọ́kọ́ yí orúkọ ẹ̀ padà sí mùsùlùmí. Lẹ́yìn tó bá yí orúkọ ẹ̀ padà sí mùsùlùmí, ìgbà yẹn ni àwọn sọ̀tánù emir ló máa tó lè gbà kọ́mọ yẹn kàwé níbẹ̀. Nítorí tí ò bá ti lè yí sí mùsùlùmí, tí ò ti máa ṣe mùsùlùmí, wọn ò ní gbà. Òun ló ṣe dàbí ọ̀pọ̀lọpọ̀ àwọn yunifásitì, ilé ẹ̀kọ́ gíga tó ń bẹ nílẹ̀ Haúsá, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò lo JAMB wọlé. Nígbà tó jẹ́ pé tí sọ̀tánù bá ti endorse ẹ, tó bá ti tọwọ́ bọ̀wé fún ẹ pé yes, máa lọ, kò séwu, lọ́gán wọ́n ti gbà ẹ́. Ìgbà tó jẹ́ pọ́wọ́ sọ̀tàn ti wà níbẹ̀. Fún ìdí èyí, bàbá Tinubu náà ti wá ṣe bẹbẹ. Bàbá Tinubu ti fẹ́ amend 1999 constitution. Kò ní sí nǹkan tó ń jẹ́ Sharia law mọ́ nílẹ̀ Nàìjíríà àti pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Tó àwa ní ìdí báyìí lọ lórí ètò wa o. Ẹ bá wa like, a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, ẹ subscribe, àtẹ́lẹsẹ̀ ẹ sì máa bẹ̀nà wò, ẹ share. Gbogbo ẹni tó bá wá dáhùn nídìí, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀jọ́, òun máa láàánú dé bá láfi kí n pé God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Láfi ń sọ wípé ó dà bọ̀.